Ó ti dìjà o, ó ti di yánpọnyánrin ṣùrùtù láàrin Gumi àti Reverend Dachomo látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Gumi mà ti fèsì o. Bẹ́ẹ̀ ni Gumi ti fèsì lórí ọ̀rọ̀ tí Dachomo sọ wípé òun ṣetán o láti ṣí pósí àwọn èèyàn 27 fún un láti fi mọ̀ pé àwọn Fúlàní wọ́n ń pa wá nípakúpa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Gumi ti fèsì o, ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí pásítọ̀ tó ń bẹ ní ìpínlẹ̀ Plateau tó sọ, ìyẹn Ezekiel Dachomo, látàrí wípé pásítọ̀ Plateau ó fi ẹ̀sùn kan Gumi wípé Gumi sọ̀rọ̀, ó ní gbogbo àwọn tí wọ́n pa ní agbègbè yìí, ó ní òfúùtùfẹ́ẹ̀tẹ̀, irọ́ lásán ní ń bẹ nídìí ẹ̀. Ó ní gbogbo àwọn sàárè tẹ́ ẹ rí yẹn, òfégè lásán ni. Gbogbo àwọn pósí tẹ́ ẹ rí yẹn, ó ní ọgbọ́n ìtumọ̀jẹ ni, kò sí nǹkan tó ń jẹ́ Christian genocide. Èyí ló wá bí Dachomo nínú, ìyẹn Reverend, láti fún Gumi lésì. Ó wáá sọ fún Gumi, ó ní tó o bá fẹ́ kó ṣí pósí fún ẹ, wọ́n á ṣí pósí hàn ẹ́. Kódà bó o fẹ́ jẹ́ kó wú sàárè fún ẹ láti fi ṣe ẹ̀rí pé bẹ́ẹ̀ ó ń ṣẹlẹ̀, ó ní wọ́n á ṣí hàn ẹ́. Kódà tó o bá fẹ́ rí òkú gangan, ó rí i. Ṣùgbọ́n ó ti wá dìjà o, nítorí Gumi gan ti jáde, ó ti sọ̀rọ̀. Kí dẹ̀ ló ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ pé àìpẹ́ yìí ni Reverend Ezekiel Dachomo tó jáde tó ní ẹ wá wo bó ṣe sin ọ̀pọ̀lọpọ̀ òkú, ìyẹn mass grave, ẹ wá wo bó ṣe sin àwọn èèyàn 27 ní agbègbè Bindinjubu, ìyẹn ní Riyom Local Government Area ní ìpínlẹ̀ Plateau, látàrí pé àwọn agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò wọ́n ya wọ inú ibẹ̀. Ó wá sọ̀rọ̀ ló fi ní ẹ wo ikú yìí ń pọ̀, wọ́n ń pa wá. Èyí ló wá mú kí Gumi jáde o. Gumi ti sọ̀rọ̀, ó ní ẹ wo, ẹ má parọ́ mọ́ mi o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, èmi ò sọ pé fẹ́ẹ̀kì àbí ìrúmọjẹ ní gbogbo sàárè tẹ́ ẹ̀ ń rí yìí o. Gumi ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o. Ó ní irọ́ lásán tó jìnnà sóòótọ́ ni, wọ́n parọ́ mọ́ mi ni o. Ó ní ṣe rí ibi tí mo ti sọ fẹ́ẹ̀kì èrò ìtumọ̀jẹ yìí, ó ní dókítà kan ló tẹ àtẹ̀jíṣẹ́ kan sí mi tí mo sì fún lésì lórí afẹ́fẹ́, ìyẹn lórí ẹ̀rọ Facebook mi, tó dẹ̀ jẹ́ wípé èyí ni wòlíì ńlá ni, ìyẹn Reverend Dachomo, tó rí tó wá ṣì mí gbọ́. Mi ò fi ọ̀rọ̀ mi bá a wí o, kì í ṣòun ni mò ń bá wí. Gumi ní kò ń ṣòun lòun bá wí o, wípé ọ̀tọ̀ ni tóun sọ, òun ò sọ fún wípé àwọn òkú yẹn òfégè ni wọ́n. Ó ní òfégè ni wọ́n. Ó tún wá sọ̀rọ̀, ó ní pásítọ̀ yìí ṣì mí gbọ́ ni o, kódà kò ka nǹkan tí mo sọ dáadáa, torí bó bá kà á ni yóò mọ nǹkan tí mo túmọ̀ sí. Ó ní kẹ́ ẹ dẹ̀ máa wò ó, gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, bí kò ṣe n tó fà á ni pé dókítà ló tẹ àtẹ̀jíṣẹ́ sí mi, tóun dẹ̀ ní à kò gbọ́dọ̀ jẹ́ òótọ́, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Òun ni tóun sọ ọ́ tí Dachomo ṣì òun gbọ́ tó gbéná parí. Ó ní tó wá fàjàre o tí Dachomo náà fi ní wẹ́ẹ́, tó bá jẹ́ ká ṣí pósí hàn ẹ́ ni, màá ṣí pósí fún ẹ o, láti fi mọ̀ pé wọ́n ń pa wá lórílẹ̀‐èdè. Ẹ wò ó, ṣe rí i pé Gumi náà mọ bó ṣe ń lọ, ó kàn ń parọ́ ni, nítorí Gumi náà rí wọn. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé tó bá jẹ́ pé ẹbí ẹ̀ kan tàbí àwọn ọmọ ìyá rẹ̀ kan ní àwọn agbésùmọ̀mí yìí pa, ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe kí Gumi ti fara ya?
Ṣùgbọ́n nítorí pé agbésùmọ̀mí tóun náà jẹ́ kò jẹ́ kóun náà lè sọ̀rọ̀. Ṣùgbọ́n má gbàgbé o, wọ́n ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ní tolóhùn. Olórí yín tó jẹ́ Osama bin Laden, ó ṣe jù ẹ́ lọ, òun náà dà lọ́jọ́ òní. Ju gbogbo ẹ̀ lọ, ohun tá a bá ń ṣe ká máa fi bẹ̀rù sí o. Bẹ́ẹ̀ ni, ká máa fi bẹ̀rù sí i, nítorí ìgbà tó fẹ́ ṣípò sí wọn báyìí ni bàbá ya kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Ẹ wo Gumi yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni ó ti fi ṣòfò. Síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sì ń sọ kiri pé tí àjọ orílẹ̀-èdè US tó bá wá, ó ní wọ́n wá lásán o, bí kò ṣe pé wọ́n wá kó ohun àlùmọ́ọ́nì jẹ. Ẹ jọ̀ọ́, kí ni ládàrí ohun àlùmọ́ọ́nì tó jẹ́ wípé wọ́n fi ń gba ẹ̀mí ni? Àbí ládàrí ohun àlùmọ́ọ́nì tí wọ́n fi ń gba ẹ̀mí, ká kúkú fohun àlùmọ́ọ́nì náà lẹ̀, ká máa sùn ní àlàáfíà, ṣé kò fẹ́ẹ́ sàn ju kó máa fẹ̀mí wa ṣòfò lọ tí ò dẹ̀ sí nǹkan tí oníkálukú wọn lè ṣe? Nítorí ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Irú Gumi tó jẹ́ pé ó jẹ́ kó ti fòpin sí àwọn ìwà ìyàlẹ́nu ni pé òun gan-an ló pẹ̀lú ọ̀bọ jáwùrà. Ohun tó wá yani lẹ́nu ni pé pẹ̀lú gbogbo bí Gumi ṣe ń ṣe tó lórílẹ̀‐èdè, níṣẹ́ ló yan fanda fanda nínú ìlú ni. Kódà ìjọba Nàìjíríà wọn ò lè rí nǹkan kan ṣe sí i. Ìdí nìyí tó fi jẹ́ wípé òun náà lè sọ kátikàti lẹ́nu. Ṣùgbọ́n tí ì bá ṣe bẹ́ẹ̀, Reverend Dachomo ṣetán láti ṣípò sí Gumi o. Ó ti dìjà, ó ti di woro sí woro láàrin àwọn méjèèjì. Ṣé ká sọ pé Gumi parọ́ ni, àbí ká sọ wípé Gumi ò parọ́? Bẹ́ẹ̀ bá fọkàn bá wa lọ, ẹ máa rí i pé Gumi ti sọ ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tó ní irọ́ ni o, kò sí nǹkan tó jẹ́ pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n nísìnyí Gumi ti ní mo kó jẹ́ o, mi ò sọ bẹ́ẹ̀ o. Ó ní wọ́n ṣì mí gbọ́ ni. Ṣé ká sọ pé Gumi tóbi ju ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ ni, tó fi jẹ́ pé wọn ò lè rí mú, wọn ò sì lè rí fi ṣe nǹkan kan? Tí ì bá ṣe pé ìbẹ̀rù tó bá Gumi, kí ló wá lọ sórílẹ̀-èdè Turkey? Kí ló mú tí ò dúró lórílẹ̀-èdè tiẹ̀? Ṣebí kí ààrẹ Trump tó sọ̀rọ̀, orílẹ̀-èdè Nàìjíríà ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí wàá ló dé o tó fi jápa, tó nà pápá bora, tí ò fẹ́ dúró? Ẹ wo, ewúrẹ́ ló ń gbọ́jọ́ ikú ẹ̀ tó ń jẹ́wé. A ò ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Ẹ̀ wo ní bá wá láò ní dé, òun láò ní dé bá o. Ó dàbọ̀.